Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò wá. Èmi ọmọ yín, àbúrò yín, Dahood Abbas, mo tún ti dé bí mo ṣe máa ń dé. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé kólóko má lè roko, mo dé kólódò má lè rodò. A tún ti mú wá sétí ìgbọ́ yín gẹ́gẹ́ bí ó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a ní jẹ́ kẹ́yìn etí olólùfẹ́ wa, a ní jẹ́ kí etí yín di sí ìròyìn tó bá ti ń tẹ̀ wá lọ́wọ́. Ìkìlọ̀ pàtàkì kan la mú wá fún àwọn àáfàá wa ní ìlú Ìlọrin. Ìkìlọ̀ pàtàkì náà ó sì wá, ó wá láti ọwọ́ admin Tani Ọlọ́run, ìyẹn ọmọ bàbá oníṣẹ̀ṣe tí àwọn àáfàá mú tó mú lọ, tó gbé lọ sí ilé ẹjọ́. Àwọn kan ní wọ́n kidnap ẹ̀ ni, àwọn kan ní wọ́n arrest ẹ̀ ni. Wọ́n ṣáà lọ gbé láti Ìbàdàn, wọ́n gbé lọ sí Ìlọrin. Láti bí ọjọ́ mélòó kan ní ẹjọ́ ti wà ní ilé ẹjọ́ ní ìlú Ìlọrin, tó jẹ́ pé ní àná òde yìí ní ọjọ́ ẹjọ́ kan tí àwọn èèyàn sì túyáyá, tí wọ́n túyàyà lọ síbẹ̀. Ṣùgbọ́n láfítà tí ẹjọ́ parí ní ìkìlọ̀ pàtàkì kan wá látọ̀dọ̀ admin Tani Ọlọ́run. Ó ní pé àwọn tí ń fura bí ọjọ́ mélòó kan sẹ́yìn pé àwọn àáfàá kan wọ́n lọ ń yọ́bá Tani Ọlọ́run ní inú sẹ́ẹ̀lì tí wọ́n fi sí. Ó ní lánàá yìí, lánàá yìí ní after tí wọ́n parí ẹjọ́, àwọn tó kẹ́fìn àwọn àáfàá kan bíi méjì, bíi mẹ́ta, bíi mẹ́rin tí wọ́n tún lọ yọ́bá Tani Ọlọ́run nínú sẹ́ẹ̀lì tí wọ́n fi sí. Ó wá béèrè lọ́wọ́ àwọn àáfàá pé irú eré wo ni ajá ń bẹ́kùn ń ṣe, pé tẹ bá mọ̀ pé ẹ lè pa àrọwà fún láti ilẹ̀, pé tẹ̀ fi pa àrọwà fún, tó wá jẹ́ pé ìgbà tí ẹ wá tó wá ti tẹ́ ti gbé ọ̀rọ̀ dé ilé ẹjọ́, ẹ fún àwọn adájọ́ kan ṣiṣẹ́ wọn, ẹ fún àwọn agbófinró, ẹ fún ìjọba, ẹ fi ọ̀rọ̀ tó kù lẹ̀ fún ìjọba kí wọ́n yanjú ẹ̀, kó tẹ́ fi lọ́ ń pàrọwà fún ìyẹn láti ẹnu admin Tani Ọlọ́run. Ó ní kẹ́ má lọ pàrọwà fún un pé ìkankan ò gbọ́dọ̀ ṣe ẹ̀mí ẹ̀ ní inú àtìmọ́lé tó wà. Ìyẹn látẹnu admin Tani Ọlọ́run. Màá play fọ́nrán náà fún wa, táwa náà á gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹ̀, lẹ́nu admin Tani Ọlọ́run. Ó ní ẹ̀mí Tani Ọlọ́run ó wà lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin agbófinró tẹ̀ ń mójútó agbègbè ilé ẹjọ́ ní agbègbè sẹ́ẹ̀lì tí Tani Ọlọ́run wà, pé kẹ́ má gba àáfàá kankan láyè tàbí ẹni mùsùlùmí kankan láyè kí wọ́n wá wo Tani Ọlọ́run ní inú sẹ́ẹ̀lì, pé torí kò sí irú eré tí ajá ń bá ẹkùn ṣe. Èyí ni a gbọ́ lẹ́nu admin Tani Ọlọ́run la ní kí àwa fi tó ẹ̀yin olólùfẹ́ wa létí. Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ ní ẹnu admin Tani Ọlọ́run fúnra rẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Tá bá ti wá gbọ́ ọ̀rọ̀ yẹn tán, á máa gbabẹ̀ lọ. Tó ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ náà láti ẹnu admin Tani Ọlọ́run. Tó bá yẹ tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, a mọ̀ pé a tún padà bọ̀ náà nìyẹn. So ẹ dàbọ̀.
Labeeb Lágbàjì ó ti lọ yọ́bá Ta lọ́lọ́hun ní prison tó wà. Àlìfùlání ó ti lọ yọ́bá Ta lọ́lọ́hun ní prison tó wà. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùdáàbòbò ní prison Ta lọ́lọ́hun wà, ẹ̀mí Ta lọ́lọ́hun dọwọ́ yín. Kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, Ọlọ́run ọba ọba Elédùmarè a máa fi ìṣọ́ ẹ̀, ààbò ẹ̀ bo ẹnì kọ̀ọ̀kan wa. A dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́hun nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara a máa jẹ́ tiwa o. A dẹ̀ kí gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, Ọlọ́run ọba Elédùmarè kò ní para lẹ́yìn wa. Ẹ ṣé, a kú ìfọmọ ènìyàn ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín tí gbogbo yín túyáyá tí ẹ túyàyà lánàá láti so fi ìfẹ́ hàn fún Ta lọ́lọ́hun. Ọlọ́run ọba ọba Elédùmarè á san ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san rere. And Mo ní message tí mo fẹ́ pass through sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run, gbogbo àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yin àáfàá lọ́rin. Bẹ́ẹ̀ ṣe ń yọ wá, bẹ́ẹ̀ là ń yọ gbọ́ o. So message tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń pa yìí, ó ti lọ bí 3 weeks. Another one ó tún jọyìn ẹ̀ lánàá. Làwọn náà fi wò ó pé àsìkò ti tó ká sọ̀rọ̀ kí gbogbo àgbáyé kó bá wa gbọ́. Ẹ̀yin àáfàá lọ́rin, bẹ́ẹ̀ ṣe ń yọ wá, bẹ́ẹ̀ làwa náà ń yọ gbọ́ o. Labib, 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 Labib Lágbàjì, bàbá onígèlè lórí Labib, ẹ kì í ṣe ọ̀rẹ́ Ta lọ́lọ́run, ọ̀tá Ta lọ́lọ́run lẹ jẹ́, torí tó bá yẹ pé ẹ bá mọ̀ pé ẹ lè lọ bá Ta lọ́lọ́run, tẹ́ bá negotiate pé ó ń disturb ẹ, mọ̀ pé ẹ lè rí Ta lọ́lọ́run gẹ́gẹ́ bí business partner yín. Ó tún wá ti kó gbogbo àwọn ọmọ ọ̀jọ́ yín, ó ti fẹ́ kó wọn lẹ́yìn yín tán. So tó bá yẹ pé ẹ mọ̀ pé ẹ lè lọ bá negotiate ní, tẹ́ sọ fún pé tó Ta lọ́lọ́run àdìsọ ẹ di president of Islam o, àbàbàfẹ́ ní tax every month, so má dín náà jẹ́ mọ́ wa lẹ́nu. Ó yẹ kẹ́ ti lọ bá, kẹ́ bá negotiate. Kó ṣe pé kẹ́ lọ kidnap èèyàn, kò ṣe pé kẹ́ máa fi ìyà tí ò lẹ́tọ̀ọ́, tí kò sí òfin tó support the way bẹ́ẹ̀ ṣe mú Ta lọ́lọ́run. Ẹ tún nà gbogbo ìyà tí ẹ fi jẹ́ yẹn, kò sí òfin tó support ẹ̀. Ẹ̀yin yìí náà lẹ́tún wá ló ń yọ́ ba lẹ́yìn fún kíni yẹn? Labibu Lágbàjì, eré kí lajá ń bẹ́kùn ṣe, ìgbẹ́ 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 ajá ń di adìẹ. Labibu Lágbàjì, sẹ́yìn mọ̀ pé lè bá Ta Ọlọ́run negotiate lẹ lọ kidnap bàbá yìí? Ẹ̀yin náà ẹ fi iná jóra yín kẹ́ tó fi jó ọmọ làkejì. Ta ló lè wà bí tí Ta Ọlọ́run wà yẹn láàrin ọ̀sẹ̀ kan nínú gbogbo yín? Agbọ́ yẹn àdákẹ́ lánàá alánà yìí after court. Alifulani, bàbá Bábíàlà, àwọn eléyìí mowó donation gbà. Àṣírí yín ti tú o. Ọ̀kan lọ́mọ ó ti tú àṣírí. Ẹ̀yin ara yín náà lọ́tá ara yín, ẹ̀yin ara yín náà lọ́tá ara yín, torí pé ẹ mọ torí ohun tẹ́ ń fi ń bára yín jà, torí àtẹnujẹ yìí náà ni. Ẹ ti ya abẹ́ kan náà gbọ́n, ẹ̀ lè dá ṣiṣẹ́ mọ́. Ẹjọ́ náà lẹ́ fi jẹun. Bẹ́ẹ̀ ṣe brainwash àwọn èèyàn, bẹ́ẹ̀ ṣe confuse mind àwọn èèyàn sí lànà ẹ títí yín, torí kẹ́yìn ò lè rí jẹ, kẹ́ lè rí mu. Alifulani, wọ́n ní wọn náà gbéra lánàá, ó di prison ibi tí Ta Ọlọ́run wà. Kí lẹ̀ ń wá kiri? Ta ló ràn yín iṣẹ́? So àwa ń fi gbogbo àsìkò yìí, àfi ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run pátápátá, Labibu Lágbàjì ó ti lọ yọ́bá Ta lọ́lọ́run ní prison tó wà. Alifulani ó ti lọ yọ́bá Ta lọ́lọ́run ní prison tó wà. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùdáàbòbò ní prison Ta lọ́lọ́run wà, ẹ̀mí Ta lọ́lọ́run dọwọ́ yín, ẹ̀mí Ta lọ́lọ́run ó dọwọ́ yín. Anybody tí ó bá rí Ta lọ́lọ́run, kó mọ gba true lawyer Ta lọ́lọ́run láti rí Ta lọ́lọ́run. Àárín àfa kankan láyé kó lọ bá Ta lọ́lọ́run lẹ́yìn. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Àtúbà fún gbogbo wa.